Hmm? Okay. Àlàáfíà everybody wà. Yá ọ̀gá mi, mo fẹ́ kí ẹ wo bí mọ́tò yìí ṣe rí. So nígbà tí a bá parí ẹ̀ tán, ẹ̀yin fúnra ara yín, ẹ máa ṣí mọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. So iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ sir. Thank you. God bless you. Bye bye, sir.